Still on justice for Mohbad, my people, hey, na wow. Mohbad papa come become another thing again entirely for justice for Mohbad. Na now secrets come dey reveal reasons wey make dem dey drag Papa Mohbad legelege like I pass my neighbor generator. My people, make una come hear matter wey dey for ground and reasons behind everything. Make I no take much of una time o, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Is carrying that risk. Ẹ wá wò wípé is human. Àwọn ẹlòmíì ò wà bá tó jẹ́ pé bàbá ọmọ ògbé àbọ̀. Thinking of so many things before you take any decision. Ẹ wò yẹn, you now expect a perfect Aloba, a perfect in behaviour. Bó bá tún wá rìn jáde, kò mọ̀ rìn, fìlà rẹ̀ tóbi, ó rẹ́rìn jù, ó gẹ pọ́ǹkì, ó wọ aṣọ tuntun, ó wọ àǹkárá, aṣọ white ló yẹ kó máa wọ̀. Ará Ghana, ará Ghana, ah ah, kí ló dé? Akúmọ̀díjú kódà ẹ máa mọ́jú ni, ẹ máa mọ́jú ni. Ju ẹ máa mọ́jú ẹ, kí lẹ rò ná, kí lẹ rí ná, kí lẹ yín rò sáàrin yẹn ná? Tó yẹ kó rí bẹ́ẹ̀, ṣé ò yẹ kó rí bẹ́ẹ̀? Lórí kíni sàn láàrin ajé ní mú ní pẹkọrọ? Justice lẹ̀ ń wá ní abẹ́ ń pèrò sọ́kọ̀. Ṣé ẹ ti sọ justice di commercial kínní ni tẹ́ ẹ fi ń pawó? Ẹ fẹ́ máa gbọ́ owó òkú ọ̀run ọlọ́mọ. Kò jọ mí lójú. Ìlọrin lásán náà rán yín pé kẹ́ ẹ lọ sẹ̀yìn òkú. Ṣe bó tẹ́ẹ̀lì lẹ̀ ń gbà? Ṣe bó tẹ́ẹ̀lì lẹ̀ ń gbà? Tẹ́ ẹ bá ń pera yín, ó ti bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí. Ìyẹn ọkọ mi kú, I now want to but àtọ́ sára wa lórí kókó olóko ẹ̀dẹ̀ ti pínwó onílé wọ́n wá ń olówó pé they said it's somebody that send the money to us o. Lórí òkú olókù, lórí òkú olókù, ẹ̀dẹ̀ ti yọ bẹ́ ẹtí ó gé sáàkì ti gé sáàkì, ètí ó mẹ́dọ̀ ti mẹ́dọ̀ lórí òkú olókù. Ẹ wá rò pé bá lọ́ba ṣe rí nìyẹn. And that is your plan to off Aloba so that all of you can take no interest, take position on that royalty. Gbogbo plan tẹ gbé wá nìyẹn. Tó wọ́n bá tẹ bá ti ráwọn kan tó wọ́n bá ti ń pariwo Alọ́ba o, Alọ́ba o, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wò wọ́n. They have their own mission, they have their own target. Má wàá wà surprise o tí Yomi bá tún jáde lọ́la. Kádàrá wọn ni o, wọ́n gbọ́dọ̀ tún donate fún o. Yomi gbọ́dọ̀ ní tó máa sọ fún wọn ni. So àwọn tẹ́ ẹ rí tó ń play vn nísìn, ẹ máa wò náà o, mi ti ẹ̀ mọ̀ pé mo rí o, mi ò ṣe kinní o. Irọ́ ni gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Àṣírí wọn ò bò, àṣírí wọn ò lẹ̀ tí kò lè bò láíláí. Lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Gbogbo ibi tán ti da lọ́ba láàmú, gbogbo tán fi da lọ́ba láàmú, Ọlọ́run á fi rú ẹ̀ dà wọ́n láàmú. It's wickedness. Àwa ṣeré lórí ìkànnì is no, we are not doing it for fun. Ẹ̀dẹ̀ wá ń dà wá láàmú for how many months? Many months. Bàbá gan ò sá kiri, wọ́n gan ò sá kiri, àwọn suspect gan ò sá kiri. Ẹ̀yin tẹ́ wá lẹ́ fẹ́ bá wa jà, ẹ̀yin lẹ wá ń parọ́ ààrẹ.
Oríṣiríṣi.
Ẹ̀ ń sábọ̀ lójoojúmọ́, ẹ̀ ní kúre pẹ̀lú gbogbo tẹ́ ń ṣe. It's unfair. Thank you on this platform. I appreciate you all. Chief of Army Staff, generals of the generals, General Vengeance, Ìyá Ọ̀yọ́, Sexy Me, Madam Comfy, Mr. Guresi and Madam Jibe and more fruitful deliberation. Thank you.
Yes, so.
Coffee, ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute wọ́gì àbí àti wọ́gì yìí.
Thank you, Mr. Isha.
Ẹ jọ̀ọ́, ẹ bá unmute ẹ. Mi mọ̀ pé wọ́n ti send request wá sókè. Mo kàn rí pé wọ́n request ẹ̀, wọ́n send request comment section. Ó wá dàbí àwọn Chinese, àwọn white tó máa ń wá disturb yẹn ni. So mo á ṣẹ̀ṣẹ̀ wá rí comment wọ́n pé "Pick me up."
Okay, thank you, sir, Mr. Isha.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
God bless you, sir. So kẹ́lòmíì sọ̀rọ̀ kí n wá ẹni yẹn. Kẹ́lòmíì sọ̀rọ̀. Mr. Gurezi, good evening, sir.
Madam Comfy, everybody, ẹ kúrò lẹ́ ẹ kúrò lẹ́ mà.
Yes.
Ṣé rárọ̀ tó wà lẹ́yìn? Ah, Madam Bàdà Kúrọ̀ tí ẹ fẹ́ sọ̀rọ̀ ní kí n gbé ní dákẹ́.
Ah, ẹ sọ̀rọ̀ yín o ẹ̀yin.
Mo block wọn ni, ẹ bá mi unblock wọn.
Báàgù rẹ̀ sí ẹ bá wa mi bàtí bá mú yín, màá rán yín lọ sí Ghana.
Ọ̀rọ̀ tẹ́mi rí lẹ́yìn, ọ̀rọ̀ tẹ́mi rí lẹ́yìn.
Màá rán yín lọ sí Ghana.
Ojú wọn ti já.
Gbogbo nǹkan burúkú ò ṣe lẹ́yìn Ghana. Ghana ni Yomi tún gbà lọ again. Ah, ó gbà yín Ghana yẹn.
Jẹ́rí ó ti sọ fún wọn, ó lóun máa gba lọ́ọ̀yà tó máa di elédè òun. Ẹ ṣáà jẹ́ ká dáwó. Gbogbo ìta ń ṣe yìí, ẹ jẹ́ ká dáwó ni. Tá a bá ti dáwó, ká dá fún. Àbí àwa kọ́là àṣà platform yìí kọ́ o, torí ìtawà dá láàárọ̀, at least àti dábì kan bíi 17 million láàárọ̀ ìfún. Ó lè fi jẹun, ṣe understand? Ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹni tó bá porí bàbá lọ́ba níbi ibi àbà náà lómi tá a bá dà sẹ́yìn lára, ó máa ń wálẹ̀ ni o, tí ò ní bí nǹkan tó máa fi sẹ́yìn lára. Wọ́n á rí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ṣe rí láti ò mọ bó ṣe máa reverse back. Ṣe rí àǹtí wa Tẹ́ni Ológo, òun náà pàápàá mi tí ìmọ̀ bóbi tó máa kọjú sí. Bógun bá tiẹ̀ ń ṣiṣẹ́ lára wọn, ṣé wọn kì í gbàdúrà ni? Tábàtẹ̀ yọ pé wọ́n gbé alọ́ gbé àwọn ṣẹ̀ǹgbẹ́tọ̀ àbí whatever, ṣé kò ṣiṣẹ́ lára wọn ni? Ṣáwọn náà mọ̀ pé kí wọ́n máa lọ sí straight road níbi tí gbogbo wa dàgbà dé, ká má mọ̀ pa nǹkan tí mo máa ń sọ yóò máa right. Tí wọ́n wá bó tán sìn, wọn wàá mọ̀ nǹkan tó fẹ́ analyse, wọ́n á fẹ́ lọ máa bẹ bàbá padà. Bàbá òbí á ní kankan jà o. Bàbá ń kí gbogbo lébọ̀, bàbá ò ní kankan láti bá yín ṣe mọ́. Ẹ fi bàbá ọlọ́ba lẹ̀, ẹ jẹ́ kí bàbá ọlọ́ba kó ṣe nǹkan tó fẹ́ wùn. Gbogbo yín, ẹ̀yin tó bá fẹ́ ká tún wà lẹ́yìn òun bó ṣe ń ṣe yìí, kẹ́yìn kan nu wọn kọ́ lọ pa ọmọ wọn, a máa support wọn. Kọ́ mọ bó ṣe ń rí. Ẹ̀yin lẹ́ máa mọ̀ pé bàbá ò rìn dáadáa, ẹ̀yin lẹ́ máa mọ̀ pàṣọ tọ́wọ́ ò dáa, ẹ̀yin lẹ́ máa mọ̀ pé ó fúnyàn lóyún. What is going on? A ṣe rórí ara wa báyìí, òwò ṣùṣù dáúdáúdáú. I don't understand bí gbogbo wa ṣe ń ṣe yìí o. Wọ́n á sọ gbogbo àwọn ọlọ́gbọ́n á nìdí, wọ́n á fún wa ládvice, but irọ́ náà ni. Ẹwọ ẹnu eléyìí bó ṣe rí bí ẹnu àparò. Ẹ jẹ́ ń filẹ̀ o, ó dàbọ̀.
Ó ga.
Ẹ ṣe gan.
Báyìí kùrẹ́ṣì mi ní jẹ́ sọ̀rọ̀ báyìí ni máa sọ̀rọ̀, báyìí ni máa sọ̀rọ̀, wàá fáwọn òkú, ẹ̀yin ni máa sọ̀rọ̀ òkú, ẹ̀yin ni máa sọ̀rọ̀ ní.
Ẹ jẹ́ dákẹ́, ẹ jẹ́ dákẹ́, ẹ jẹ́ dákẹ́.
Ẹ̀yin ni máa Ẹ wá bá wa ní báyìí ni ara tá à ń sọ nìyẹn.
Ẹ dákẹ́.
Ẹ rí pọ́lọ̀ ti ṣe ẹ jọ tìrọ Ọlọ́run, ẹ má paná mọ́ mi lára kẹ gbọ́.
Ẹ dákẹ́ fún mi.
Dákẹ́ ń bo ẹ̀yin náà fi nǹkan sẹ́nu ni ẹjọ́ bí Yọ̀mí.
Ah.
Àbẹ tí létí ro wà ní ẹ létí ro wà kẹjá àmọ́.
Irọ́, ó wà sacrosanct this time around láti sọ̀rọ̀.
Sacrosanct ìbò ẹ bá wa bí báyìí ni ẹ ṣe dì ní fù. Èwo ni kí n dákẹ́ fògùn sẹ́nu ni? Àwọn òṣè Yọ̀mí, àwọn òṣè àwọn kickbox àtàwọn láti àǹtí alẹ́ àbíkú tó gbé sí ibà ẹ jẹ́ kí n forí wọlé. Bàbá mi sọ̀rọ̀ láti ibi tẹ́ ti pọ̀.
ẹ ṣiṣẹ́ pẹ̀lú MC ni.
Ah, ó ní ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀yin lẹ́mọ̀.
Ó yẹ sọ nǹkan tó fẹ́ sọ, ẹja yín àjóná náà ni ẹ̀yà.
Irọ́ lẹ pa, irọ́ lẹ pa, ọbẹ̀ mi ò jọ lẹ́yìn kí n sè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ṣé ẹ ń gbọ́ mi o, ẹ jẹ́ kí n forin yín wọlé. Ẹ gba ohùn mi bẹ́ẹ̀, orin yẹn lọ pé.
Anyway, ẹ dúró ná, ẹ dúró ná. Mo kàn ọkàn mi balẹ̀, inú mi dùn pẹ̀lú news kan tó jáde lẹ́nìí. Kóòtù ti sentence BRT driver tó pa Bámiṣé, wọ́n ti sentence ẹ̀ to death by hanging. So we are looking forward
Wow! Congratulations, Nigerians.
Yeah. Lagos State High Court has sentenced the driver to death by hanging on a five-count charge. So let us take our faith from that news. Okay? Whoever that has a hand in the death of Mohbad will also be punished, as none of them will go scot-free. So we should use that as a reference to Lagos State that look, if you are able to do it for Bamise and a judge, Afusa Chiwanke or something like that, was able to do it for Bamise, no matter to whose us is God, they should be able to do it for Mohbad. Since Mohbad did not die naturally, and whatever circumstance Or circumstances that led to his death at the High Court. It's going to be an interesting trial, and it's going to be a trial of the decade, if not of the century. We are unraveling those behind the death of Mohbad. So I want to take my solace, my faith, and my hope from Bamise that very soon and one day, those behind the death of Mohbad are also going to be sentenced accordingly. So ká tó sọ̀rọ̀, mummy wa, ó yá, ẹ sọ nǹkan tó fẹ́ sọ, ẹja yín máa tún jóná náà ni ó dà o.
Lẹ́yìn tí mo fún yín láyè tán, èpè yóò lè ṣẹ mọ́ mi lórí. Àmọ́ ibi tẹ́ ti ń bọ̀ kẹjá àmọ́ wọ́n lẹ̀ ti yíwọ́ wá ní kẹjá àmọ́ ẹ rí i pé wọ́n pa lọ́lọ́. Ẹ jẹ́ kí n forí wọlé orin tí ó wà lọ ọkàn mi. Ẹ jẹ́ ẹ kàn fetí sí ọ̀rọ̀ yẹn ni. Ó ní ìtìjú ńlá dáàbò àwọn èèyàn tàn kan Olúwa wa mọ́gì rìkíṣí ìkọ̀kọ̀ ọ̀tá ti dasán, olùgbàlà jíǹde òde, ọba mi dé òde o, ṣẹ́gun mi dé òde, ògo ọlá àtàgbàrà àti ipá fọ́dàgùntàn tó gùn wá. Olúwa jọba, kí ayé kó wárìrì. Orin ìṣẹ́gun ńlá ni fún gbogbo wa. Thank you, jàre sister mi tó jó yẹn. Ìrìkíṣí ìtìjú àwọn ènìyàn ó di asán lórí bàbá Mohbad. Ẹ mọ̀ pé Ọlọ́run tó ń jà fún bàbá yìí, ó ní agbára, ó ní agbára tó ga. Ṣé ọ̀fọ̀ ṣẹ̀wọ̀n ni mo ní kí n béèrè ni o, torí èní báyìí ní dẹ́kọ̀ ní Friday, mi ò mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀ báyà planet mi náà ti lọ. Ẹ wo bí gbogbo ìdákẹ́rọ́rọ́ dẹ̀ wà, gbogbo wa dákẹ́. Àbòsí, wọ́n ti sọ ọ́ ní ẹ̀yà alábòsí òṣùwọ̀n kò dáa. Gbogbo wa dákẹ́ lọ lọ, wọ́n mọ òtítọ́. Nǹkan tó bá wọn ìtìjú ni, ìtìjú náà fi kárùn àbí wà náà ṣe ń sọ Yorùbá náà fi dákẹ́. Wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ nurse man tán náà, wọ́n ṣe ọmọ Tinubu èṣe kínní, gbogbo wọn ṣe kínní. Níbo làwọn Prince Labi wà? Níbo làwọn expander wà? Ah, Yomi, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wọn lọ́rùn. Yomi o, máa báṣẹ́ rẹ lọ. Yomi o, máa bá wo Yomi ó lọ mọ́ wọn lọ́wọ́. Yomi tó sọ fún yín pé iṣẹ́ òun dúró de òun London ní ìmọ̀gbà tíṣẹ́ máa ń dúró de yàn fún ọ̀sẹ̀ kan àbójó 2. Bàbá Yomi relate mọ́ àwọn royal family tó lẹ́nu ṣe dá iṣẹ́ bò. Wọ́n á jẹ́ máa parọ́ fún gbogbo náà, wá dákẹ́ tí ògùn tẹ̀lé mú yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní agbára. Ẹ lọ sà, ẹgbẹ́ sàǹgbẹ́tọ̀, ẹ kọ́kọ́ gbé orò, ẹgbẹ́ sàǹgbẹ́tọ̀, gbogbo yẹ wo bá ṣe ní ṣe ń tu. Ẹ wá sọ pé àmì ìmọ̀ pé máa ní lọ́wọ́. Ọlọ́run ló ń tu yín láṣìírí, ló ń nà yín. Báyà Mohbad ń fún yín lẹ́gba látòrí tẹ́ ẹ̀ mọ̀. Àṣé mi mọ̀ pé mo ní kíní ìbá lọ́wọ́. Àṣẹ ti rí, ṣe ti gbọ́. Ẹ wo àwọn làtínà wá dákẹ́ rọ́rọ́. Ó yẹ kẹ́ bú èbú lè nínà sápẹ́ bú èbú ni èmi náà bá yín lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ní mo fi sílẹ̀ fún ìgbà tí tẹ́ bá máa yọjú jáde. Àwọn ìyá dà, àwọn lóru lóru, àwọn apààyàn, àwọn mújẹmújẹ, wọ́n ní kó dákẹ́ àwọn apara àwọn ogun ọ̀run máa yín lọ́rùn báyìí. Wọ́n á help Mohbad this time around. Ẹ wo ìtìjú, ẹ wo Ọlọ́run lẹ́ ń kọjú. Mo sọ fún yín, mo ní bàbá kọ́ lẹ́ ń kọjú ìjà sí, kò dẹ́ ń ṣe àwọn tó ń sọ òtítọ́. Ọlọ́run Elédùmarè tí ẹ bá iṣẹ́ ọwọ́ ẹjọ́ kẹfà Mohbad, tí ẹ fẹ́ kọ́ fún ọmọ ọlọ́mọ justice, tẹ wá ń gbógun ti bàbá ẹ, ẹ mọ̀ pé Ọlọ́run lẹ́ ń gbógun ti. Iná ìbọn díẹ̀ lélẹ́yìí o, preamble ẹ̀ ṣe rí. Ẹ wá rí pìtìpìtì ètò ga jù eléyìí lọ. Ẹ rojú ojú àbíkú náà, ẹ wojú, ẹ wojú bí wọ́n pàdé lẹ́ ẹ bọ̀ra, bí wọ́n pàdé ẹ lóru ìyá fẹ́rẹ́gẹ lọ ni. Ẹ mi tí ìráyè ti tẹ ìyẹlẹ́yin oníṣu kan kan àbọ̀. Ẹ kí náà pé ijó náà kò bára wọn mu. Ó ṣàfẹ́jọ́ Bukky àtẹ̀wọ̀n pé Bukky slow motion, bàbá àdẹ́ pé gbogbo èèyàn náà wà off the beat nígbà mi, ṣùgbọ́n díẹ̀ ni ìwọ pàṣàpàṣà pàṣà. Dínàjà ṣẹ̀tẹ̀ ń wáyé, ó ti ní ó ti wá pé challenge, ó lè máa tì í sínú ilé, òun á gbé kọ́kọ́rọ́ mì. Tẹ́ ẹ̀ bá ẹ tó bá jó dáadáa, ó ti tán nìyẹn. So màá lọ sọ fún Bukky báyà máa kọ bó ṣe máa tún gbá beat mọ́. Slow slow motion ló máa ń jó, ṣùgbọ́n eléyìí rough rough dance ní Kúdí máa ń jó. Ewu bẹ ṣe rí, ewu bẹ ṣe balẹ̀ ayé jẹ́. Ọlọ́run ló dojú tì í, kò ń ṣe àwọn tẹ rò pé ẹ̀ ń gbájà tó dúró fòtítọ́ yìí ni. Ọlọ́run ló dojú tì ẹ̀ rí yẹn.
Ẹ wo ṣòkòtò tó wọ̀. In fact, níbo lẹ ti rí irú picture yẹn? Kí ọdẹ wò ó dẹ̀ gbèrú picture yẹn síta, gbogbo ẹ̀ wá há pọ̀. Ẹ onípalẹ̀ pọ̀n sky lolo ìworú eléyìí náà. Ń gbọ́ kí lẹ rí sí náà. Ǹjẹ́ bàbá ò ṣe kínní? Wọ́n láwọn kan ń bú wa lórí TikTok, àkúkú mọ̀. Báwo ló ṣe mọ̀ pé wọ́n ń bú ẹ? Àti yóò fò ìyá àrànù, ìyá àdánù, ìyá Èkìtì. Wọ́n jẹ́ kọ́ rí ẹ lọ́nà Èkìtì yẹn. Èmi gan tí ìṣọmọ Èkìtì máa ní kọ́ lọ bá mi dúró síbi àwọn ọgọ́rùn-ún wọ́n bá mi ṣá ilé ẹsẹ̀. Wọ́n lọ fẹsẹ̀ kọlẹ̀ Èkìtì yẹn. Àwọn ẹni bí ẹ̀yìn àní àdánù díẹ̀ lẹ́rí o. Ìtìjú ńlá ń bọ̀, èyí tó ju eléyìí lọ, àti gbogbo ẹ̀yìn alágbára, gbogbo yín pátápátá, ẹ wá dákẹ́. Ẹ wò, in fact, èmi like gbogbo tó ń ṣẹlẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Yọ ẹyọ mi orí ẹ pé níbẹ̀ ọjà rẹ ló bá tún wá bá wọn kò tún ní báyìí báyìí báyìí. Okùn tí ní o ti gba lọ́ọ̀yà méjì, ìkan sí Èkó, ìkan sí Àbújá, kọ́ máa iṣẹ́ lọ. Ìwọ náà dẹ̀ lè lọ sí kí náà ti ń pè London, kí náà ti ń pè parliament, kí náà ti ń pè, kó lọ gbé placard, kó protest, kó fi ti àwọn yòókù lẹ̀, kó wọ́n máa ṣe tiẹ̀. Àwọn Burkina yìí ṣe ní ìjẹta, ìwọ náà ló lè tún gbé wọn kó ní àwa ṣe bẹ́ẹ̀, máa bá king sọ̀rọ̀, máa lọ fèsì king àbí prime minister. Ẹ̀yẹ ní àdánù, wọn dẹ̀ gbérọ́ lé yín lọ́wọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe tíjú tíjú, ìtìjú wa mú yín lọ́kọ̀ọ́rẹ́ náà. Ẹ̀wà kí ló wá kọ̀ yín pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n mú driver? Ẹ̀wọ̀n ògbó yín bẹ́ẹ̀ ṣe ṣe játi játi jàlàjàlà àtàwọn yóò fò, àwọn ìyá àdánù tó ń gbé yín lẹ́yìn. Ẹ̀ tí mọ kankan inú yín púpọ̀ nu yín tí Ọlọ́run bá nà yín lẹ́gba, ẹ a máa rí. Kò ṣe pé ní kọ̀kọ̀ kọ̀rọ̀ ni. This time around, tẹ́lẹ̀ náà máa mú a máa ní àwọn máa gbúrò ẹni yìí mọ̀, ṣùgbọ́n tí yìí gbangba láti máa rẹ̀ sí yín. Ẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ̀ ń jà, ẹ̀ mú àwọn lọ́mọ àti olófo àti ẹ̀rí kó sọ̀rọ̀ látànà. Olófo ṣẹnu tọkutọku bẹ́ẹ̀ ni ìdígbìn ó ṣẹnu mọ jẹ́ coffee jealous àbí kó ṣe báwo ló ṣe pèsè ta coffee jealous ẹ ẹ̀rọ oko abẹ́dọ̀ làǹtìlàǹtì ẹ̀rí tí ẹ pa ẹ̀rí.
Olóṣó Germany, olóṣó Germany.
Ó ní bẹ́ẹ̀ ṣe pépé jealous, jealous ẹ ó ń pe ìyá kan ní ẹ̀kọ́ lórí ìdíwọ́ nídìí ìsàlẹ̀, ò tiẹ̀ mọ anything. Ó lọ sílùú Àràbù náà àti Turkey, ò ní kò tí nǹkan kan tó mọ̀. I want to belong by force. Irú wọn náà ni kíwì rẹ àbí kílẹ̀ porúkọ ẹ̀, kíní kan bí èṣù ìwọ̀n inú igbó ẹ̀ sky lolo orímọ̀dé. Irú yẹn náà ń sọ̀rọ̀ ń gbọ́ kí lórí gbọ́. Owó ni gbogbo wọn ta sí owó kó lè gbé yín, ẹ lè mèkè ẹ jẹ́ ń parọ́, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Gbogbo owó tí ẹ gbà tẹrù pé ẹ tọ́ promise yín, gbogbo yín ẹ rí bẹ́ ṣe rí. Wọ́n wá ń control yín, ẹ máa lọ Ghana, wọ́n ń dààmú ẹ̀yin lẹ́ ń dààmú ayé ara yín ẹ̀ nísìnyí. Kí lẹ̀ ń wá lọ Ghana? Ṣàmọ̀ yìí, ẹ má lọ pollute Ghana. Ṣe ti gbọ́? Ilẹ̀ tó máa ń sòtítọ́ ni tẹ́ bá fẹ́ jóná sọ́nà, ẹ má lọ bẹ̀ mọ́ o. Ṣe ti gbọ́? Kí wọ́n máa bọ̀ ń lé Ghana, ò bá gbé ẹ̀ máa bọ̀ ń lé òrìwó wá jókòó, gbogbo ẹ̀ wá fún pọ̀ ohun tó gbé síta, very irritating. Báwọn ọkùnrin ẹgbẹ́ ṣe ya fọ́tò wọn ṣe ń jókòó nìyẹn. Ó wá ṣorí gbágun gbágun bí orí kan beef tó bá yá wá ní gbọ́mọ náà ń bú wa, àwọn wèrè àti ìyé Èkìtì àtàwọn bàbá yẹn. Ẹ kí lẹ rí sọ sí àwọn òkúkú mọ̀ kí ló wá wá ò ló ṣe mọ̀ pọ́n bú ẹ wá sórí dáadáa kó àwà bí kí ni dáàdi wa ṣe pè dáadáa kó àwà àwọn olófo somebody àláti ó gbà mí fún ó ṣe ibi ẹran sísun torí wàá déwọ́ mi padà. Mo tẹ̀ fẹ́ gbowó mi tí mo fún ẹ lẹ́ẹ̀mẹ́ta, mo ní receipt ẹ, wàá dá padà, torí tí ò bá dá padà ní wá fún ẹ, wàá dá padà. Ẹ mọ àwọn ẹran iṣẹ́ ewu ẹran orí yẹn téèyàn ti sun tó ti sun tó ti ṣe wáyé síta bó ṣe rí nìyẹn. Àwọn ẹni ẹ̀kọ́, àwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwa kọ́lẹ̀ ń bájà, ọba tó dáyé àtọ̀run lẹ̀ ń bájà torí ẹ lọ sí nǹkan ibi. Ó ní òtítọ́ àti òdodo ló gbórílẹ̀-èdè lékè. Ẹ jẹ́ má fi eléyìí wọ̀n mímọ́ torí ó ń irritate mi.
Ẹ̀yin náà sanwó wọn gọ̀.
Èmi ò èmi àti ilẹ̀ wa Ọlọ́run má jẹ́ àókè owó kínní ni gbà tó kan tá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mi ti wà sórí TikTok ńgbà yẹn, orí Facebook mo wà. Ọmọgọ àkúkú mọ̀ ńgbà yẹn, a rò pé Arífá wà lẹ́wọ̀n, ẹ̀ẹ̀mejì adáwó, Prime Boy àti kí lorúkọ ọmọ òṣì spending yẹn náà, Prime Boy alábòsí níwọ náà. Mi ti wà aráyè títí ẹ̀, àbòsí ò fẹ́ràn ọ̀rẹ́ ẹ̀. Kí ló ń lọ ń tẹ̀lé Arífá òun lọ? Wọ́n bá jẹ́ ẹni tó gbọ́n ni, no matter tọ́lọ̀ ni yọ ẹ́, ṣáwọn ló yọ ẹ́ ni. Ṣé gbogbo ayé ló ń sọ pé ò sí bẹ́ẹ̀, ò ṣe kiri, gbogbo everybody ló jà fún ẹ.
Wá yíwọ́ wá nǹkan iná kínà mi náà mi náà mi àkúrẹ́ gbogbo iṣẹ́ ṣàfẹ́ lọ kọrin orin òdùn lẹ́nu yín. Ẹni composure Mohbad is a gift, is a natural gift, you cannot copy it. Àfi ẹni tọ́lọ̀ bá fún ni. Àwọn Davido, àwọn yòókù wọn ní style tiwọn. Ẹ̀yin wá fẹ́ àtàdúrà ọmọ òṣì, ọmọ òfò, ó wá ṣe bí dìndìnrìn ìmọ̀lẹ́nà dé tó fún am pressure ọ̀dẹ̀. Your composure is even rough. O lè stand bí ẹ̀gbọ́n ẹ̀ o fine tó.
Thank you. Yeah, no. Kí ló ṣẹlẹ̀?
No mímí gbẹ̀bọ̀.
See, Mommy, you didn't bought anything in shop. The only thing you bought is cream, soap. That is thing you only bought.
Go and douche.
I'm not talking about douche, I'm talking about food.
Relationship one month tí mo build, mo ti tà á dànù láàárọ̀ yìí o.
Jà sí, you are supporting evil. Ẹ wá rò pé torí pé ẹ ń jẹun, ẹ ń mú, ẹ ń ṣe kínní, tó bá di ojú ẹ̀gbọ́n, atẹ́gùn tẹ̀ ń gbà sára gan á gbòdì lára yín, omi tẹ̀ ń mu gan á gbòdì lára yín, ilẹ̀ tẹ̀ ń tẹ̀ á bínú sí yín. Ẹ tí mọ nǹkan tó ń bọ̀ díẹ̀ lélẹ̀, preamble lélẹ̀. Yọmí, ìwọ máa gbádùn ibi tó wà, ṣó ti gbọ́? Àwọn tí ń flag inú bí wọn ní ara ni wọn. Yọmí, continue. Máa ṣé ní London tó wà, ó rò pé London bíi tayé àtijọ́ ni. Wàá wo ikú mú àkòsí mi gbà wọn náà máa bá rọ bá security kó máa lọ kó gbẹ. Ọkùnrin náà ṣe kò sí tìjú London, ó lè ó wá sá lọ ọ̀hún, ó shock ní ó shock gbogbo wọn, lè sọ̀rọ̀ expander gbogbo wọn, onílé olè ẹ̀rìyọ̀mí ó smart gbogbo yín, ẹ̀yin olè burúkú. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ lọ jàre, ẹ ṣe gan. Àbọ̀ ti flag ta lélẹ́yìí, ta ló gbójú òkè bí ojú ìbẹ́pẹ yìí, àbí bàbá ọ̀pẹ̀bẹ̀?
Látìní Yomi ṣọ̀kẹ̀ bákan, Yomi ṣọ̀kẹ̀ bákan, ó lulẹ̀.
Wọ́n Sọ̀rọ̀
àwọn olùlẹ̀ nìyẹn 3 euro.
Ẹ wá sọ̀rọ̀, wọ́n wá sọ̀rọ̀ ànitọ́nà àwọn tó pé politics náà wà, kí ló kàn yín níbẹ̀? Èyí náà ti fẹ́ yẹ́wọ́ lọ sí politics. Àwọn bushmeat díẹ̀ lélẹ̀ tá a mú wa, mú kọ́ra yan fún yín díẹ̀ ni tí bá máa fún yín báyìí, in fact, ilẹ̀ á ṣèkì mú yín lórí. Ẹ̀yin aláìní túnjẹ, ẹ̀yin ìka èèyàn, you people are evil. Gbogbo yín ẹ máa gba iṣẹ́ tẹ gbogbo tẹ̀ ń ṣe. Bàbá yẹn náà kọrin orin ìwé mímọ́ ni. Gbogbo iṣẹ́ tí ẹ ń ṣe, gbogbo ìwà tí a wù, gbogbo ọ̀rọ̀ tí a ń sọ, ẹ ṣá máa jẹ́, ẹ ṣá máa já aṣọra, nítorí Olúwa yóò mú gbogbo ohun wá sí dájọ́ ní ibi. Ẹ má bínú, mo ti gbàgbé ẹ wordings yẹn. Ó ní níbi ní ìkọ̀kọ̀ àbí ní ó ní tàbí ibi àbí ó lọ́lọ́run á mú gbogbo ẹ̀ wá sí ìdájọ́ fún every one of us. Ẹni pé mi sọ pé ẹ̀yin nìkan, ẹ̀yin ìkà, nítorí owó, nítorí blood money. Àwọn kan náà fẹ́ wá sí ìlú òyìnbó, kò ní gbẹ̀yìn. Ẹ rò pé Yọ̀mí náà tó wá ara níbi tí ìyá àti Yọ̀mí ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Á bẹ̀rẹ̀ so wọ́n lè mú ọmọ ẹ̀ kó fọwọ́ ra kò sí kankan tó kò mí àtọmọ, but wọ́n lè fọwọ́ rẹ lè mú àwọn ọmọ tí kẹfà wọn pa bàbá tó wá tọ́mọ ẹ̀ tẹ gba ẹ̀mí ọmọ lọ́mọ, torí indirectly and indirectly you are part of it.
Tẹni àti ẹ tí lọ ń ṣoògùn olóògùn àti yín wá tú olóògùn ní gbogbo yín, àti èyí tí ọmọ akálòlò yẹn, ọmọ afọ́jú yẹn, kí tẹ̀ lórúkọ ọmọ music, ọmọ tó lẹ́kọ̀ọ́ yẹn, ó dàbí wèrè. Gbogbo yín wá ń ṣoògùn kiri, àwọn yàrá ń fly o. Ẹ mọ̀ pé oògùn tó bá ti kọjá orí omi, ó ti bàjẹ́. Wọ́n kàn gbọ́ ayé dànù, wọ́n gbowó yín. Ẹ̀yin ìkà yẹn ní bí ògùn yẹn rí báyà ẹ jáde lóru o, ọlọ́ọ̀fẹ́ máa dì pẹ̀lú yín. Ẹ ṣògùn títí títí, Yọ̀mí náà dógùn. Ẹ wo ibi tógun tó bá yín dé, kò tiẹ̀ ṣiṣẹ́. Ṣàngbétọ́ náà ò ṣiṣẹ́. Ẹ rò pé Ṣàngbétọ́ máa ń gbè lẹ́yìn ibi ni, lẹ́yìn àìsòtútù, àìsòdodo. Kí GQ, ìwọ máa gba nọ́mbà ẹ̀, à ń bọ̀ wá bá.